Ó dà pé mo rí pé àfa àgbà ni àfa yìí, so verse ń sún ti yé gbogbo èèyàn bọ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ mọ bẹ́ ṣe mọ nípa Ìsìláàmù tó. Àwọn èèyàn ti máa ń wá bí tí wọ́n lè sọ dáadáa tí Muhammadu ṣe fún wa. Tẹ́yìn bá lè sọ márùn fún wa àwọn dáadáa tí Muhammadu ṣe tó fi jẹ́ àwòkọ́ṣe rere fáyé, ìdí tá a ṣe gbọ́dọ̀ ṣe Islam, tó jẹ́ pé tá a bá ṣe Islam, ọ̀nà àánú lẹ́ni tí ó ṣe Islam wà. Ẹ sọ àwòkọ́ṣe rere márùn tí Muhammadu ní tó fi jẹ́ ká tẹ̀lé, àti pé àwa ọmọ Yorùbá náà, ṣó ó lẹ́tọ̀ọ́ ká tẹ̀lé Muhammadu? Ìwà wo ni Muhammadu ní táwa ọmọ Yorùbá ò ní tó jẹ́ wà dáadáa tá a fi máa tẹ̀lé, tá a máa wò ní àwòkọ́ṣe rere? Ẹ ṣé.
Tá a bá pèèyàn ní ànábì, kì í ṣe ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nìkan ni wọ́n ń pè ní ànábì. Bẹ́ẹ̀ náà ni àwọn tá a pè lójíṣẹ́, kì í ṣe ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nìkan ni òjíṣẹ́. Gbogbo òjíṣẹ́ pátápátá ìní ànábì, kì í ṣe gbogbo ànábì pátápátá ìní òjíṣẹ́. Ṣé ẹ kọ́kọ́ di pọ́ìntì yẹn mú?
Muhammadu là ń sọ, Muhammadu Saudi.
Ànábì Muhammadu ni mò ń sọ. Ànábì Muhammadu ni mo kẹ́ sọ dáadáa márùn fún wa, àwòkọ́ṣe rere tó ní tá a fi máa tẹ̀lé, àti pé ṣé wọ́n rán Muhammadu sí àwa nílẹ̀ Yorùbá? Ìwà dáadáa wo ni Muhammadu ní tó máa mú wa tẹ̀lé? Ẹ sọ márùn fún wa, àfà.
Nígbà tá a ti rí ẹ̀rí nínú nígbà tá a ti rí ẹ máa gbọ́.
Mo ti dárúkọ ẹ̀ ń sìn Muhammadu.
Nígbà tá a ti
Ẹ mọ ẹ
Muhammadu olówó orí ọkọ Àìsà.
rí ẹ̀rí
Muhammadu ni mò ń sọ. Ṣe
Nígbà tá a ti rí ẹ̀rí nínú Kùránì wípé wa ma arsalnaka illa rahmatan lil alamin, ìrẹ́ ànábì, ààrùn sí nǹkan kan ju wípé kọ́ lọ́ máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé lọ.
Àti àánú fún gbogbo ayé, bẹ́ẹ̀ ni. So ẹ wá sọ àánú àtìkẹ́ tí Muhammadu ṣe fún gbogbo ayé márùn ní kẹ́ fún wa, iṣẹ́ dáadáa tó gbáyé ṣe. Ẹ ṣe, àfà.
Just five.
Bẹ̀rẹ̀ láti ojú ìṣẹ̀mí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tó fẹ́ tó jẹ́ Khadija, ìròyìn wo lẹ gbọ́ yí pé wọ́n fi fẹ́? Ìròyìn ìfọkàntán.
Ìròyìn tí mo gbọ́ ni pé sugar mummy ni Khadija jùlọ pẹ̀lú ó pọ̀ gan.
Ìròyìn olódodo.
Wọ́n ní sugar mummy.
Ó túmọ̀ sí pé nínú ẹ̀sìn wa kò sí èèwọ̀ ń bí pé kéèyàn fẹ́ tó jù yàn lọ tó túmọ̀ sí.
Ẹ jẹ́ ẹ jẹ́ ń délé, àfà. Wọ́n ní Khadija ó dàbí obìnrin kan tó ń pè lójú abẹ́ ń sìn. Wọ́n láwọn ọmọ kéékèèké ló máa ń fẹ́, àwọn ọmọ 15 years, àwọn ọmọ 10 years. Khadija náà ti wà bí 50.
Ṣe ẹ lákọọ́lẹ̀ ṣe ẹ lákọọ́lẹ̀
Wọ́n lóun náà fẹ́ Muhammadu bí ọmọ kékeré ní píníṣín.
Ẹ gbọ́ mi, ṣe ẹ lákọọ́lẹ̀ ń tẹ́ ẹ sọ?
Àà, mi ì lákọọ́lẹ̀ báwo. Ọmọ ọdún mélòó ni Khadija tí Muhammadu tó fẹ́?
Ẹni ó ní ẹni tó lójú ara ipe àwọn ọmọ kéékèèké ní máa ń tọ́ bọ̀ ń dì wọ́n á ní sẹ́ ẹ lákọọ́lẹ̀ ń tẹ́ ẹ sọ yẹn.
Ẹ ẹ ẹ gbọ́ nǹkan tó mo sọ dáadáa. Mo lóbìnrin kan náà wà tó jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn Muslim, ojú abẹ ló ń pè. Òun náà, àwọn ọmọ kéékèèké ló máa ń fẹ́, bí ọmọ 10 years, ọmọ 15 years, ọmọ 20 years. Mo ní Khadija náà dẹ̀ ló ń jẹ́, òun náà fi jọyàwó Muhammadu, torí Muhammadu náà, Khadija fẹ́ Muhammadu, Muhammadu jọmọ kékeré sí i. So mo ń sọ pé ẹ sọ dáadáa tí Muhammadu ṣe fún wa.
Tí Muhammadu ọba ṣe dáadáa ní àfa.
Àwòkọ́ṣe tó bá sọ pé Àwòkọ́ṣe, ṣé báwọn kan ló bá ló gbà tó ń fi àwòkọ́ṣe yẹn lẹ̀, táwa wá ń fọ́lọ́ àwòkọ́ṣe yẹn.
Àfa, bí Muhammadu ṣe tóbi tó, ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ yín, ó yẹ kẹ́ fún wa ní dáadáa márùn.
Àkànbí, àfáà yẹn ṣọ́ọ̀kì ni ó ṣọ́ọ̀kì àfáà yẹn bá kan.
Dáadáa márùn, just five.
Torí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ Torí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ ilé ìgbìmọ̀ tó fẹ́ Àkọ́kọ́, ẹ̀gbọ́, gbogbo ànábì pátápátá
Márùn péré. Òdìdí Muhammadu.
Àfáà, ẹ má bínú. Àbú àfáà ẹ ti ń bú wa, àbá yín jà.
kò bẹ́nu mùsùlùmí kò bẹ́nu
Àfáà, àbá yín jà, àfáà.
Ilé lẹ́kọ̀ọ́kọ́ tó bá jẹ́ pé lẹ́kọ̀ọ́kọ́ ẹ mọ ẹbìrì pẹ́sẹ̀ tó mú làákàyè wá.
Ok, ó yẹ má bínú, ẹ má bínú àfáà, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Gbogbo ẹnìkan ní Náà.
Ó yẹ àfáà, ẹ má bínú. Ẹ sọ dáadáa márùn tí Muhammadu ṣe tó jẹ́ àwòkọ́ṣe rere tó fi máa ọmọ Yorùbá tẹ̀lé ìwà rere tí Muhammadu ṣe.
Ó kọ́ wa ní òdodo sísọ.
Ẹ sọ márùn fún wa. Ẹ má bínú àfáà, ẹ má sọ jíjà.
Iná lásán fún yìí.
Àbá yín jà.
Ànábì kọ́ wá ayé láti wá fi ọ̀nà mọ̀ wá kúrò níbi ọ̀nà àánú.
Ẹ ṣe.
Ó kọ́ wa bá ti ṣe dáadáa sóbì. Ó kọ́ wa bí èèyàn ṣe máa ń ní àmánà, ní ìfọkàntán.
Àfáà, ẹni sùúrù àfáà, ẹ ṣe lẹ́yìn kọ̀ọ̀kan. Ànábì kọ́ wa bá ṣe máa ṣe dáadáa sóbì.
Náà.
Ok, tẹ tó tẹ̀síwájú, ṣé ànábì ṣó bá bàbá àtìyẹ́ ẹ̀ láyé, ṣó bá wọn lò gbà?
Kò bá wọn lò gbà.
Torí wọ́n lẹ́ni máa dáṣọ fẹ́ẹ́gún, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò, ẹni tí ò ní rú ẹni òdèdè mọ iye.
Tí wọ́n wá sọ pé tí wọ́n á sọ fún yín pé kò ní bàbá bàbá.
Ṣé Muhammadu Ṣé Muhammadu bá ìyá àti bàbá ẹ̀ lò gbà?
La ilaha illallah. Ṣé nígbà tí ìgbà bá àwọn kan tó bá bá láyé tó bá bàbá àwọn èèyàn ń ṣe bàbá rẹ̀ àbí?
Ṣó mọ òbí tọ́ba lé bàbá ní ìyá, ṣé Muhammadu mọ Ẹ tí ì dáhùn Ẹ tí ì dáhùn.
Báwo ló wá ti mọ ìyẹn òbí?
Ṣé Muhammadu mọ iyì òbí? Ṣó ní bàbá, ṣó ní ìyá?
La ilaha illallah. Ah, Ọlọ́run mọ̀ sọ̀rọ̀.
Olówó Èkó, ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀.
Àfà, mo understand pé hot seat lẹwà bọ̀, ẹ lè gbómi sẹ́gbẹ̀ẹ́. Ẹ sọ dáadáa márùn tí ṣe fún wa.
Olówó Èkó,
Mo wà pẹ̀lú ìyá wa.
Ẹ jẹ́ n sáré kọrin ẹ jọ̀ọ́. Ànàbì ò dáyé bá bàbá rẹ̀, ànàbì ò gbọ́njú mọ́ ìyá rẹ̀.
Àlímọ̀tù Ṣájíà ló fún lọ́mú. Ìgbà tànàbí pọ́gọ́ta láyé lànàbí bá fàyè sílẹ̀. Ṣègẹ́ṣègẹ́ fún bàbá Fatima, Muhammadu ọkọ Kàdíjàtù, Muhammadu bàbá Fatimata, Muhammadu bàbá Rukọ́yàtù, Muhammadu ọmọ Aminata.
Ẹ ṣe ìyá wa, àfa ò mọ̀ pé mùsùlùmí wa ta wà.
Ẹ ṣeun.
Ẹ ṣe ìyá wa, wọn ò mọ̀ pé mùsùlùmí gbogbo wa ta wà ń bí, wọ́n rò bí akàndédé wá akàndédé ń ṣètò nípa Islam.
A lè dá wákà gan.
Ẹ ẹ bá jẹ́ pé mùsùlùmí ni ẹ ní sọ̀rọ̀ bá kékeré ni yín.
So mo rí pé ti sinmi pé ṣe ti sinmi tó ń sìn. Àfa, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, ẹ sọ dáadáa tí Muhammadu ṣe fún wa márùn-ún. Ẹ bá dẹ̀ ti sọ alẹ́bùn ńlá fún yín tá máa fún yín.
Péré.
Èèyàn kan ti mẹ́sẹ̀gì mi sí wọn làwọn fẹ́ fún yín ní 500,000 tẹ bá sọ dáadáa márùn-ún tí Muhammadu ṣe. Wọn náà kàn fẹ́ fún yín kẹ́ fi ra káàdì.
Àwọn olùdarí náà fẹ́ gbọ́ wọ̀nyí.
Ẹ ṣe.
Àníṣe ṣé ànábì Muhammad sallallahu alaihi wasallam, nígbà tí bàbá rẹ̀ ti wá kú, tí ìyá rẹ̀ tí yóò ti ju ọmọ ọdún mélòó kan lọ, tí ìyá rẹ̀ tí ìyá rẹ̀ náà fi kú, dé ọdún 6, tí òjò bá ń lọ tó fi kú, tí wọ́n ní kò ní bàbá, wọ́n ní wọ́n ní bàbá bàbá.
Ọmọ ọdún 6. Ẹnìkan ti fi 200 kún o.
Ok, àfa, ṣé ṣe tó fẹ́ ká lọ bẹ̀?
Another five hundred owó yẹn ti lọ bí 1.2 million.
Àfa, ṣe fẹ́ ká tún lọ bẹ̀ pé ìgbà tí bàbá Muhammadu bọ̀, ẹ má yẹn ká lọ bẹ̀, ẹ kàn sọ dáadáa márùn tí Muhammadu ṣe fún wa.
Another hundred, another Ẹ̀yin adẹ̀ ń béèrè owó ọdún eégún lọ́wọ́ yẹn ẹ̀ fún àáfàá lẹ́fẹ̀ẹ́ fún.
Ẹ jọ̀ọ́, sọ dáadáa márùn tí Muhammadu ṣe.
À ń sọ yìí pé ànábì nígbà tánàbì ẹ máa gbọ́ ẹ jẹ́ ẹ jẹ́
Tẹ́ ẹ bá mọ̀, ẹ lè ní ẹ mọ̀. Àfa, tẹ́ ẹ bá mọ̀, ká bọ́ sí tọ́pìkì mi. Ẹ ṣe, tẹ́ bá dẹ̀ mọ̀, ìtẹ̀síwájú.
ẹ ẹ̀jẹ̀ adáhùn ẹ ní já sọ̀rọ̀ tẹ́gẹ́ fi ń sọ̀rọ̀ míì. Ẹni ká sọ àwọn àǹfààní lápèjúwe, àǹfààní márùn-ún tá a rí lára ànábì.
Orí àáfàá ti ń gbóná.
Ànábì ò kì í sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu.
Ànábì ò ṣe dífẹ́ǹdì àáfàá.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha.
Ẹ kàn ń ṣe láìláì dáadáa márùn
Àkànbí, ẹjọ́, wọ́n ti sọ ẹyọ kan, wọ́n lànà bí òkè sọ̀rọ̀ fẹ́nu.
Àkànbí, Àkànbí, ẹ fi wọ́n lẹ̀.
Wọ́n ti sọ
Àkànbí,
Ẹ kàn ń lọ wájú,
ẹyọ
ẹ sọ.
ẹ kàn ń lọ ẹ̀bí ẹ fẹ́ kónú kámẹ́rà ni.
Àkànbí, ẹ ẹ jọ̀ọ́, wọ́n ti sọ ẹyọ kan, ẹ jẹ́ ká ní kó fún wa lẹ́rìí, ẹ jọ̀ọ́. Wọ́n ní ànábì ò kì í sọ̀rọ̀ fẹ́nu, so ṣe lè fún wa lẹ́rìí ẹ̀yẹn, àfa?
Ẹ
Ẹ jọ̀ọ́, ẹ̀rí nǹkan tẹ́ sọ yẹn.
la yantiqu anil hawa. Ẹ̀rí ẹ̀ náà ni wípé nígbà tánàbí fẹ́ di ànábì, ó kó àwọn èèyàn rẹ̀, gbogbo ẹbí ẹ̀ pọ̀ tó tọ́jọ́ ń gbé, ó kó wọn lọ síbi iwájú òkúta kan níwájú òkè. Ó wá béèrè lọ pé kí lẹ mọ̀ ń pa mi tẹ́lẹ̀? Wọ́n sọ wípé àwọn olódodo la mọ̀ ọ́ sí. Ẹ mú yòó sẹ́kọ̀ndù, kí ni wọ́n mọ̀ sí olódodo.
Olódodo.
Náà wọ́n láwọn ò mọ̀ sí òpùrọ̀ tẹ́lẹ̀. Ó ní tí n bá wá sọ fún yín wípé nínú òkúta tí iwájú òkúta tí ń bẹ níwájú wa yìí o, ràkúnmí ó jáde ń bẹ, kì í tún wá sí ràkúnmí nìkan, ọmọ rẹ̀ náà tún jáde ń bẹ.
Ah, Àbíamọ ràkúnmí ni.
Wọ́n ní àwọn gbọ́ ọgbọ́. Wọ́n ní táwọn èèyàn sọ náà tún rí pé àwọn ò ní ìgbàgbọ́ sí ọ torí pé àwọn ò mọ̀ lẹ́ni tí wọ́n parọ́ láti pilẹ̀ tẹ́lẹ̀. Ó dà, ó wá sọ fún wọn pé ní tóun fẹ́ sọ fún ọ náà ni wípé bóun ṣe wà yìí o, òjíṣẹ́ Ọlọ́run ni òun. Torí pé wọn ò fẹ́ gbọ́, torí pé ẹlẹ́bọ ni wọ́n.
Òjíṣẹ́ àlá.
Kí náà ni wọ́n sọ? Kálukú ní àwọn táwọn ń sin òòṣà mẹ́wàá, olóòṣà mẹ́wàá ń bẹ́nu wọn.
Ànábì fẹ́ fi dẹ́rù. Ràkúnmí wá jáde, àáfàá bí ọ̀ jáde.
Ṣé ẹ̀ lọ sùkúù? Ṣé ẹ̀ mọ̀ nǹkan pè ní hyperbole, mẹ́rẹ́ símílì, gbogbo ẹ̀? Ó ń pálùwẹ̀ fún wọn ní wípé ní tóun fẹ́ sọ fún wọn ní tó jẹ́ àjòjì lára wọn tí wọn ò tó lè ní wọn lára láti pa àwọn fẹ́ gbàgbọ́.
Ok, parable ni.
Wọ́n ti ó tún wá ń béèrè lọ́wọ́, ṣé ẹ mọ irú èèyàn tí mo jẹ́ nígbà tẹ́ ti mọ̀ lólódodo tẹ́lẹ̀? Ó wá sọ fún wọn yìí pé òjíṣẹ́ Ọlọ́run lòun jẹ́. Wọ́n á láwọn ò gbàgbọ́. Kí ló fà á tán lè mọ́ ìgbàgbọ́?
Bẹ́ẹ̀ ni àfa, ọ̀rọ̀ tẹ́ sọ, so mo fẹ́ sọ nǹkan. Ẹ ní ànábì ò kì í ṣe nǹkan, kò kì í ṣe gbogbo nǹkan tó máa ń ṣe, kò ń ṣèfẹ́ ẹnu. Ṣé Allah ló máa ń pànábì láṣẹ tó tó ṣe nǹkan? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣe. Ṣé nígbà tí ànábì lọ bá òkú sùn, ṣé Allah ló ní kó bókú sùn àbí ìfẹ́ ẹnu ẹ̀ ni?
Ibo ni ẹ̀rí sínú ìwé Ifá nìyí wà ní àbíwò?
Inú ìwé Islam ni, nígbà tánàbì bá òkú sùn, ṣé Allah ló ní kó ṣe àbí ìfẹ́ ẹnu Muhammadu?
Ní ẹ kóòtù ayé àbí tó wà ká lọ wò kẹ́ gbé bẹ́ẹ̀ kẹ́ Ọlọ́run fún ọmọ.
A máa gbé jáde. Ẹ jọ̀ọ́, ẹ bá ń gbé jáde, ẹ jẹ́ àká fún àfa. Ẹ ṣe. So bí ok, Allah náà ló pa á láṣẹ, ó ti yé mi, kò ń ṣèfẹ́ ẹnu, Allah ló pa á
Ms ẹ bùwé jẹ.
Ṣé ibi tó ti bá tó ti bókùú sùn lẹ sọ?
láṣẹ.
Tó ti báyà Alisu.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, tá bá ti kà yẹn, tá máa wá ka bí tó ti sọ pé òun ń parọ́, pé àyà kan tóun kà òun parọ́ ni. Ms bá dẹ̀ rántí verse kan tí ó ní ṣe Ẹ ọ̀bọ̀lọmọ.
Olówó Èkó. Bàbá mi, ẹ ohun kíní ràkúnmí alápatà yìí àfọ̀sọ̀bí tá a ti máa kà á o.
Ẹ má worry.
Báwo
Òwe ló pa, òwe ni, òwe ni. So ó níbì kan tí Ó níbì kan tí ànábì ti sọ pé ẹ̀hún ẹ rí pé gbogbo àwọn alimalat aliusat wọ́n ti parapọ̀, wọ́n ti di ẹyọ kan.
Òwe ni, parable ni.
Tẹ bá rántí verse yẹn, ms Muhammadu padà jẹ́wọ́ pé Ṣàìtọ́nù ló sọ fún òun.